Mínísítà fétò ìròyìn àti àṣà nílẹ̀ yìí, Alhaji Lai Mohammed, ẹni tí gíwá iléeṣẹ́ NTA Abẹ́òkúta, arábìnrin Fúnmi Wákàmá ṣojú fún nígbà tó ń sọ̀rọ̀ lórí àkòrí tó ní ìlọ́wọ́sí àwọn ọ̀dọ́ fún ìdàgbàsókè ohun ìlọsíwájú ìgbáyégbádùn láwùjọ, bá Gómìnà Dàpọ̀ Abíọ́dún àti ogunlọ́gọ̀ àwọn ọmọ bíbí ilẹ̀ Ẹ̀gbá yọ̀ lórí ayẹyẹ Lísàbí tọdún yìí tí í ṣe ẹlẹ́ẹ̀karùndínlógójì irúfẹ́ rẹ̀. Mínísítà tó bu ẹnu àtẹ́ lu báwọn ọ̀dọ́ ṣe ń lọ́wọ́ nínú ìwà ọ̀daràn tó ń wọ́pọ̀ láwùjọ lóde òní ṣàlàyé wípé ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti gbé àwọn ètò kan kalẹ̀ báyìí tí yóò mú kí ìwà ọmọlúàbí bẹ̀rẹ̀ sí ní jọba láàrin àwọn ọ̀dọ́ àti kí wọ́n lè jìnnà síwà àìtọ́ lẹ́ni tó ń kópa tiwọn níbi ìdàgbàsókè ilẹ̀ yìí.
Content providers.
Ìjọba àpapọ̀ ilẹ̀ yìí ti pàṣẹ fájọ tó ń mójútó ìgbéléwọ̀n fíìmù nílẹ̀ yìí láti rí i pé wọn ò fààyè gba ìpaniṣòògùn owó àti ìjínigbé pamọ́ láàyè nínú àwọn eré àgbéléwò gbogbo, láti má ṣe fààyè gba káwọn ọ̀dọ́ má ṣe máa kọ́ kẹ́kọ̀ọ́ tí ò dáa.
And videos.
Gómìnà ìpínlẹ̀ Ògùn, Ọmọọba Dàpọ̀ Abíọ́dún, kò ṣàìkan sáárá sáwọn èèyàn ilẹ̀ Ẹ̀gbá fún àìkáàárẹ̀ wọn nídìí ṣíṣe ayẹyẹ òun àjọ̀dún ìrántí Lísàbí, tó sì rọ̀ wọ́n láti túbọ̀ máa ṣiṣẹ́ tọ ìwá ọ̀nà tí ìṣọ̀kan àti ìdàgbàsókè yóò fi máa bá ìpínlẹ̀ yìí àti orílẹ̀ Nàìjíríà lápapọ̀.
Kábíyèsí, adé apẹ́ lórí o, bàtà apẹ́ lẹ́sẹ̀ o, ìrùkẹ̀rẹ̀ apẹ́ láàfin o, eku á máa ké bí eku o, ẹyẹ á máa ké bí ẹyẹ o.
Aláké tilẹ̀ Ẹ̀gbá, Ọba Adédọ̀tun Àrẹ̀mú Gbádébọ̀, ní ilẹ̀ Ẹ̀gbá ò ní tẹ̀tì nídìí àti máa ṣàfihàn òun polongo àwọn àṣeyọrí Lísàbí Agbòǹgbò Àkàlà fáráyé.
Àwọn ọmọ yín, ẹ jẹ́ kán kọ́ṣẹ́ ọwọ́ o, ẹ jẹ́ kán ní kankan lọ́wọ́. Gbogbo àwọn tó ń lọ yunifásitì, iṣẹ́ méjì méjì ni wọ́n ń kọ́ wọn bẹ̀, yàtọ̀ sí tán wá torí ẹ̀ wá pé kán bá jáde ń bẹ̀, kán má di ẹni tó máa tọrọ jẹ.
Lára àwọn ètò ọlọ́kan-ò-jọ̀kan tó wáyé ni báwọn ọmọ bíbí ilẹ̀ Ẹ̀gbá lọ́kọ̀ọ̀kan èjèèjì nílẹ̀ yìí àti lókè òkun ṣe ń kádé pẹ́ lórí fún Aláké tilẹ̀ Ẹ̀gbá. Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ìwúrí lọ́kan-ò-jọ̀kan ò gbẹ́yìn, èyí tó ń pè fún àìkáàárẹ̀ níbi ìṣọ̀kan ilẹ̀ yìí nígbà gbogbo.
Lágbára Ọlọ́run, a ó bẹ̀rẹ̀ sí í rí àwọn ohun ọ̀tun nípa ọ̀rọ̀ àṣà àti bá a ṣe máa gbé àṣà wa lékè, bá a ṣe máa gbé àṣà wa lárugẹ ní ìpínlẹ̀ Ogun State.
Ayẹyẹ àjọ̀dún Lísàbí tí wọ́n máa ń ṣe lọ́dọọdún jẹ́ ara ọ̀nà àti máa ṣàlàyé àsọtúnsọ àwọn nǹkan àmúyangàn tí Lísàbí Agbòǹgbò Àkàlà fi lélẹ̀ láti lè jẹ́ ara ọ̀nà àti mú ìdàgbàsókè bá ilẹ̀ Ẹ̀gbá àti ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Láti ààfin Aké lábẹ́òkúta, Tọ́pẹ́ Àlàbí ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ NTA.